Tẹ̀ lórí fóònù báyìí?
Ṣì ń chat. Ń chat pẹ̀lú ọ̀rẹ́ mi kan ní London. Wọ́n mọ̀ lu init, init. Wọ́n mọ̀ lu init. Ẹ̀rọ wa. Mo fọ́, kíni ẹ̀ máa ń jábọ́ yìnyín, yìnyín ẹ̀ máa ń jábọ́. Fọ́ ń jábọ́ fọ́. Wọ́n ráyè lọ sí ibi iṣẹ́. Wọ́n fọ́ inú owó, èso owó náà rẹ̀. Ọmọ méjì rẹ̀ náà kàkà rẹ̀, èso owó èsì wọn kankan. So mo ṣá chat fọ́. Mo lè ń pè égbé, mo fọ́ kí n chat fọ́ kó ń bá gbé. Kíni ẹ̀, èso owó rẹ̀ máa fi gbà. Kí n bá pè, èso owó rẹ̀ máa fi gbà. So mo fọ́ kí n máa chat, mo ṣá chat ṣá fọ́. Kí n mọ̀ wá change dẹ́ kí n mo wá, mo wá.
Ha.
Èló. Mo fọ́ kí n bá òun wá change dẹ́ fọ́ kí n send owó dẹ́ fún un.
Ha, Àǹtí Àmọ̀pé, wọ́n máa fẹ́ gba yín mà ni.
Gbà mí. Na, ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́. Ra jọ lọ school ra nágọ̀. Ẹ lè gbà mí. Ah, ẹ lè ṣe yẹn. Ah, ẹ lè ṣe yẹn. Mo máa gbà mí lẹ́kọ̀ọ́. Ìjẹ̀bú rẹ̀ mi wá, mo mọ̀, mo tí ń lọ. Ẹ lè gbà mí. Ẹ lè gbà mí. Wọ́n bí fún mi dà. Fúnmiláyọ̀, Fúnmiláyọ̀ àgbà mi. Fúnmiláyọ̀ àgbà mi. Jẹ́ n bírọ̀ náà rẹ̀. Fúnmiláyọ̀. Ń gbọ́. Wo fẹ́ gbà mí.
Àǹtí Àmọ̀pé, Èkó lẹ wà o. Èkó lẹ wà o.
O tí ń kọ́ra, o tí ń mú kí. Mi sọ̀rọ̀ ẹ, o fọ́ òun lè gbà mí láéláé. Ẹ lè gbà mí.